Múyìwá ń lọ sẹ́wọ̀n o, orí àti ẹ̀yà ara òkú ni wọ́n kà mọ́ ọn lọ́wọ́. Iwájú onídàájọ́ TG Dáúdà, adájọ́ ilé-ẹjọ́ májísrèètì kan tó wà lágbègbè Ìyàgbọ̀nkú nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Múyìwá Ọláníyàn, ẹni 30 ọdún lọ. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé wọ́n bá orí òkú gbígbẹ àti eegun òkú lọ́wọ́ rẹ̀ lọ́jọ́ kẹta oṣù kẹsàn-án ọdún yìí. Aláròye gbọ́ pé ọmọ bíbí ìlú Odò Igbó ní ọ̀daràn ọ̀hún. Ìtẹ́kùú kan tó wà lágbègbè Igbóọrà sí Èrúwà ló lọ láti lọ́ọ́ hú àwọn ẹ̀yà ara òkú tó nílò kó tó di pé ọwọ́ àwọn ọdẹ agbègbè ọ̀hún tẹ̀ ẹ́, tí wọ́n sì bá àwọn ẹ̀yà ara òkú náà lọ́wọ́ rẹ̀. Ọlọ́pàá olùpẹ̀jọ́, Inspector Fọlákẹ́wé, tó fojú olùjẹ́jọ́ ọ̀hún balẹ̀-ẹjọ́ lọ́jọ́ Ajé Monde ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún yìí, sọ nílé-ẹjọ́ ọ̀hún pé ní nǹkan bíi aago 3 kọjá ìṣẹ́jú 10 àárọ̀ ọjọ́ kẹta oṣù yìí ni ọ̀daràn ọ̀hún lọ sí ìtẹ́kùú ọ̀hún níbi tí wọ́n ti rí i. Ẹ̀sùn méjì ní agbèfọ́ba fi kàn án. Àkọ́kọ́ ni pé olùjẹ́jọ́ lọ síbi tí wọ́n sin àwọn òkú sí, tó sì lọ́ọ́ da àwọn òkú náà láìmú láì nídìí kan. Ẹ̀sùn kejì ni pé wọ́n bá eegun òkú lọ́wọ́ rẹ̀ lọ́nà tí kò tọ́. Gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án yìí ni ọlọ́pàá olùpẹ̀jọ́ ní òfin ìpínlẹ̀ Ọ̀yọ́ kò fààyè gbà rárá. Lójú ẹsẹ̀ tí wọ́n ka àwọn ẹ̀sùn ọ̀hún sí i létí ní olùjẹ́jọ́ ti rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ ilé-ẹjọ́ náà pé kó síjú àánú wò òun o lórí ọ̀rọ̀ yìí. Adájọ́ ní kó lọ́ọ́ ṣẹ̀wọ̀n oṣù 6 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n Agodi nílùú Ìbàdàn fún ẹ̀sùn àkọ́kọ́ tí wọ́n fi kàn án. Bákan náà ló tún ní kó lọ́ọ́ ṣẹ̀wọ̀n oṣù 6 míì fún ẹ̀sùn kejì tí wọ́n fi kàn án. Ṣá o, adájọ́ ní ṣe ló máa ṣẹ̀wọ̀n ọ̀hún papọ̀ lẹ́ẹ̀kan náà, ìyẹn ni pé oṣù 6 péré náà ni yóò lò tí yóò fi aṣọ péńpé roko ọba. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.